Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ ò dùn bí. Gbogbo ọmọ Yorùbá, a dúpẹ́ o, àdẹ̀kù ti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésì. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá ti sọ̀rọ̀ o. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ti sọ ohun tí gbogbo ọmọ Yorùbá ń fẹ́. Bẹ́ẹ̀ ni o, ìyẹn nìkan kọ́ o. Bàbá wa Professor Banji Akíntóyè tún ti gbé ìgbésẹ̀ tó lápọn lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n mà tún ti gbé bàbá Tinubu, wọ́n ti gbé àwọn gan lọ sọ́dọ̀ Donald Trump báyìí. Látàrí wípé bàbá ò fẹ́ tètè fún wa lómìnira. Bàbá Professor Banji Akíntóyè ti wá yarí o wípé dandan gbọ̀n Yorùbá a gbọ́dọ̀ gba òmìnira. Bẹ́ẹ̀ ni, gbogbo wa a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ oko ẹrú. Ẹ ṣe gbòòsà fún àwọn bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Emeritus Meritus Professor Banji Akíntóyè, nítorí wípé wọ́n ti gbé ìgbésẹ̀ akin, ìgbésẹ̀ ayọ̀, ìgbésẹ̀ tó jẹ́ pé ó ń dùn mọ́ gbogbo ọmọ Yorùbá nínú, látàrí pé a gbọ́dọ̀ bọ́, látàrí pé a gbọ́dọ̀ gba òmìnira wa. Bàbá wa, wọ́n rí pé àwọn bá ààrẹ Trump, wọ́n rí pé àwọn bá wọn sọ̀rọ̀. Wọ́n rí pé àwọn bá ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ̀rọ̀, ìyẹn Donald Trump, lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ààrẹ Trump ó wá yànnàná, ó la gbogbo ọ̀nà ìgbésẹ̀ tí bàbá wa lè tọ̀ tí òmìnira náà yóò fi bọ́ sí ìrọ̀rùn fún wa. Ìyẹn nìkan kọ́ o, Trump tún jẹ́ kó yé wa wípé òun á ṣàtìlẹ́yìn, òun á rí wípé Yorùbá gba òmìnira tí bàbá wa bá lè tẹ̀lé ìgbésẹ̀ àti ìlànà tí àwọn là á lẹ̀ yìí. Wọ́n ní tí bàbá wa bá lè tẹ̀lé ìgbésẹ̀ àti ìlànà táwọn là á lẹ̀, wípé ó máa rọrùn fún àwọn, ó máa rọrùn fún àwọn láti rí wípé àwọn gba òmìnira. Fún ìdí èyí, ṣe rí wípé ká máa jó, ká máa yọ̀ ni. Ẹ wo àwọn ìgbésẹ̀ tí Professor Banji Akíntóyè tí wọ́n ti gbà látọwọ́ Trump, ó fi hàn pé Yorùbá máa bọ́ sí i. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ó la àwọn ìgbésẹ̀ àkọ́kọ́, ó tún la ìgbésẹ̀ kejì. Ó ní ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kí bàbá kọ lẹ́tà sí àjọ orílẹ̀-èdè Nàìjíríà nípa òmìnira wa, kọ́kọ́ kó kún, kí wọ́n dẹ̀ kọ ohun tá a fẹ́ sínú ẹ̀. Lẹ́yìn tí wọ́n bá ti ṣèyí, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kọ lẹ́tà petition sí àjọ àgbáyé, ìyẹn United Nations, kí wọ́n kọ sí àjọ àgbáyé nípa pé Yorùbá fẹ́ bọ́. Tí wọ́n bá dẹ̀ kọ sí àjọ àgbáyé, kí wọ́n tún wá kọ gbogbo nǹkan náà àti ìwà tí àwọn agbésùmọ̀mí ti lò fún wa, tó dẹ̀ jẹ́ pé lẹ́yìn tí wọ́n bá kọ petition sí orílẹ̀-èdè tó ìyẹn United Nations, wọ́n tún wá fún wọn ní àmọ̀ràn wípé lẹ́yìn tí wọ́n bá kọ petition sí United Nations tán, ó tún ní ìgbésẹ̀ tí wọ́n máa tún gbé. Wọ́n sì tún jẹ́ kó yé wa pé ká kọ petition. Nínú petition náà, kó lè jẹ́ kó mọ̀ wípé ìjọba Nàìjíríà ò lè dáàbò bò wá. Ìjọba Nàìjíríà ò lè dáàbò bò wá. Kànràn bẹ́ẹ̀ níṣe ni wọn ò rí nǹkan kan ṣe sí i. Gbogbo àwọn nǹkan tí ààrẹ Trump tó ń filẹ̀ fún àwọn bàbá, àwọn guideline láti lè jẹ́ kí Yorùbá gba òmìnira. Wọ́n tún wá sọ wọ́n ní ká tètè yá máa jẹ́ kó mọ̀ pé ìjọba Nàìjíríà kò lè gbà wá. Fún ìdí èyí, kí wọ́n rọ àjọ àgbáyé United Nations pé kí wọ́n organize referendum. Wọ́n ní kí wọ́n organize referendum, pé tó bá wá organize ẹ̀ tán, ibi tí ìlú tó ti fẹ́ ṣe referendum yẹn gbọ́dọ̀ fún wọn ní permission láti carry out activities yẹn, tí ò ní sí pé kò ní sí wọ́lùwọ́lù, kò ní sí ìdíwọ́ tàbí ìdènà. Débi wípé ààrẹ Trump tún wá sọ fún bàbá, torí bàbá béèrè wípé Ṣé yàtọ̀ sí lẹ́tà yìí tá a bá kọ́ tán, ṣó ti fi hàn pé Yorùbá máa bọ́? Ààrẹ orílẹ̀-èdè ní, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Trump, ó ní kò sí wàhálà, ó ní lóòótọ́ ni, nítorí wípé a tún fi àpẹẹrẹ àwọn tí wọ́n ti ṣerú ẹ̀ tán ti gbabẹ̀ là, tí wọ́n ti gbabẹ̀ gba òmìnira. Àwọn á tún fi àlàyé yẹn gbá gbogbo ẹ̀ nídìí àtàpẹrẹ rẹ̀. Ó ní lẹ́yìn yẹn, orílẹ̀-èdè Yorùbá yóò bọ́ pátápátá ní inú Nàìjíríà. Trump tún wá sọ̀rọ̀, ó ní tí àwọn àjọ àgbáyé bá wá gbà láti ṣe referendum nínú Nàìjíríà, ṣé ìjọba Nàìjíríà ò ní yẹ̀ wọ́n lọ́wọ́ wò? Ṣé wọn ò ní dá wọn dúró? Ó ní rárá o, kò sí nǹkan tó jọ pé wọ́n fẹ́ dá wọn dúró, nítorí ìjọba ìlú yẹn ò lè dá àjọ àgbáyé dúró tó bá fẹ́ wá ṣe referendum. Ṣùgbọ́n ohun tó ṣe kókó ni pé tí àwọn àjọ àgbáyé bá ti gbà láti ṣe referendum, Trump ní kékeré ní nǹkan tó kù débi pé kò ní wulẹ̀ ní wá ní ara. Ṣẹ̀rí pé àwọn bàbá wa really ń gbìyànjú, bẹ́ẹ̀ ni wọ́n ń gbìyànjú láti rí i pé a gba òmìnira. Ẹ máa bá wa kọ síbẹ̀ pé God bless our father, bàbá wa Professor Banji Akintoye. Ohun tó wá ṣe kókó náà ni pé kọ́lọ́hun ó ràn wá lọ́wọ́ kí àwọn àjọ àgbáyé gbà kí wọ́n wá ṣe referendum nínú Nàìjíríà. Torí tó bá wá ṣe referendum yẹn, kò ní sí wàhálà, kò ní sí dààmú, ìjọba Nàìjíríà kò ní lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní Ọlọ́run ọba á lọ́ra ẹ̀mí bàbá o. Bẹ́ẹ̀ ni ìyẹn Ọlábísí, Ọlọ́run ọba lọ́ra ẹ̀mí bàbá, nítorí wípé Oòduà Nation ó gbọ́dọ̀ ṣojú wọn. Bẹ́ẹ̀ ni bàbá wa Professor Banji Akintoye, a kí yín o, nítorí ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú òmìnira, eré ìje tẹ̀ ń sá yìí á bọ́ sí láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni bàbá wa ọ̀jọ̀gbọ́n Professor Akintoye, ẹ̀mí á gùn fún wa, ikú kò ní gbé yín lọ. Bẹ́ẹ̀ ni bàbá wa kí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba Dami, ẹkùn ọkọ̀ Fúlàní. Ṣe rí i pé àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá, inú wọn a máa dùn, wọn a máa sá eré láti rí i pé Yorùbá bọ́ lọ́wọ́ oko ẹrú. Our emeritus meritus bàbá Stephen Banji Akintoye, Ọlọ́run Olódùmarè á bá wa lọ́ra ẹ̀mí yín o. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Tó a wà nílùú jù báyìí lọ, nítorí àjò oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá ilé làbọ̀ síbi oko ẹ̀dá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí n pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.